Àwọn obìnrin yìí gan, kí ló dé látàárọ̀? Ah, kó múra nulẹ̀ lásán. Ìyá Tọ́pẹ́, ìyá Tọ́pẹ́, kó múra nulẹ̀ lásán, kó jẹ́ ká lọ bí tá à ń lọ. Ṣé dandan ni kó wọṣọ tó ṣe ni? Òde tá à ń lọ òun ṣòde kan tó lágbára kan. Ìyá Tọ́pẹ́, kí ló dé? Ibo là ń lọ tó múra bí eléyìí? Gèlè ẹbí agbádá corporate multimedia. Ah, ọ̀gá mi ò gbọ́dọ̀ gbọ́ o. Bẹ́ẹ̀ kọ́, ọ̀gá mi náà máa agbádá ọ̀gá mi ó máa dàbí kíní. Ah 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 ah, mo rántí o, ló jẹ́ kí n rántí. Wo ìyá Tọ́pẹ́, wo, wá wá wá, máa ti lọ, wá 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 wá, má wulẹ̀ change. Bó ṣe múra yẹn gangan la ṣe máa dọ́dọ̀ ọmọ corporate. Bó ṣe múra yẹn bẹ́ẹ̀ la ṣe máa dọ́dọ̀ corporate. Jẹ́ kémi náà sáré wá lọ múra jọ. Mo ti gbàgbé, èní kọ́ ni 2nd of May? Èní lọ́jọ́ kejì oṣù karùn-ún. Ah ah ah, èní ni birthday corporate multimedia. Ọ̀gá mi sọ fún mi o. Ah, mo ti rí iṣẹ́ lé epo tí mi ò bá fi lè lọ, iṣẹ́ dúró nìyẹn. Ọ̀gá mi, ẹ̀yìn, ah, kí la fẹ́ ṣe o? Ok, ẹ̀yìn, kò sí problem. Jẹ́ kí n sáré wá ṣe àdúrà fún ọ̀gá mi. Èní ni birthday corporate multimedia, Mr. Adégbóyèga Olúwaṣeun. Mo rántí orúkọ yín. Ẹ jẹ́ kí n wá ṣàdúrà fún yín, ọ̀gá mi. Ok, kí ni mo fẹ́ mú? Ah, ọ̀gá mi àtàtà, ọ̀gá mi ní gbogbo ọ̀nà ló ń ṣe birthday lénìí, èní on the 2nd of May. Gbogbo ọjọ́ kejì nínú oṣù karùn-ún ní gbogbo ọdún lọ̀gá mi ń ṣe birthday. Ó yá, ó yá, ó yá, jẹ́ kí n wá wọlé àṣẹ lọ, kí n wá lọ ṣàdúrà fọ́gá mi. Ọ̀gá mi tó ṣùọ̀ corporate, ìbàrẹ̀ 1 million. Ẹ̀mí tó ṣe tọdún yìí á ṣe tẹ̀mí ìtayà tọmọ. Ó yá, ha!
Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni bàbá. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró, kò farati nǹkan kan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni bàbá. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró, kò farati nǹkan kan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù ó tó. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run àgbà alápá ńlá tó solé ayé ró, kìnìún ẹ̀yà Júdà, ọba tí ń gbani lọ́jọ́ táyé bá kọ̀ ní sílẹ̀, àìkú àìsá, Olódùmarè, ọba tó ń tun gbogbo ní tìyanu tìyanu, ẹ̀rù jẹ̀jẹ̀ alábẹ́nú àkúnṣáṣí òkè pààrà tí máa ń sọ gbogbo ọlọ́rọ̀ di jìnnì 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 jìnnì. Bàbá mi ẹ̀kẹrin nínú náà lérò, ẹ̀kẹta nínú túbú, òun lẹ̀kejì nínú kìnìún. Arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ̀pá, àdàgbà mọ́lò gíláàsì ní bàbá mi àgbà elétí ọ̀fẹ́. Ọba tó pàǹtẹ̀tẹ̀ sẹ́mọ̀ tí ọ̀já bọ́, tó fìdí ayé sọlẹ̀ sórí omi kà tí ó sì lè yí rárá. Mojúbà rẹ Olódùmarè. Kí ni ìdí ọpẹ́ mi lónìí? Gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá kò tún òjíire, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ní gbogbo adúláwọ̀ àti gbogbo ẹ̀yin tẹ̀ wà jákèjádò gbogbo àgbáyé, ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bíbélì mímọ́, ọ̀rọ̀ Olódùmarè sọ̀rọ̀ kan, ó ní ẹ jẹ́ á máa ka iye ọjọ́ wa kó lè máa fọkàn wa sípa ọgbọ́n. Ẹ̀mí rẹ̀ ni bí ẹni èèyàn bí èèyàn tó Lódùmarè tó tún mú ojú ẹ̀, tó mú ẹ̀mí ẹ̀, tó mú rọ́jọ́ tòní. Àwọn ọ̀gá mi nù, n ò lè ṣe kí n mọ́ fètè yín ṣe, wọn ò sì gbọ́dọ̀ gbàgbé yín láyé tá a wà yìí. Prince Adégbóyèga Adébóyè Olúṣeun tó adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, Olódùmarè ọba tó bá wa dẹ́mi yín sí dọjọ́ tòní táyà tọmọ. Ògo ni forúkọ Olódùmarè lókè ọ̀run. Ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀, ẹ bá ń ṣàdúrà fún wọn. Wọ́n ń pè wọ́n ní corporate multimedia. Bẹ́ẹ̀ bá ti dé Yànàgọ́, wọ́n ń pè bẹ̀ ní Yànàgọ́ nílùú Ìkọ́, ìlú Ìdíròkò bọ̀dà, ẹ̀yìn ibẹ̀ làwọn wà. Ẹ má bínú pópẹ́ kí n tó wá kí yín kó ayẹyẹ ọjọ́ bí yín, wọn ò tètè rántí ni. Ọ̀gá mi àtàtà, corporate multimedia, Prince Adégbóyèga Adébóyè Olúṣeun, Prince Adégbóyèga Adébóyè Olúṣeun, ọ̀gá mi àtàtà, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan, ẹ̀mí tó rọ́dún tòní yọmọ rí tẹ̀mí ìtayàtọmọ nínú owó ọlá ìkú baálé ọ̀rọ̀.
Bí igi bá ń bẹ lẹ́yìn ọgbà, wọ́n ní kì í wó láéláé, ṣùgbọ́n àìsígi lẹ́yìn ọgbà ìmọ̀ wó ni. Bátẹ́gùn bá ti gbé ọgbà báyìí pé ọba ti sígi lẹ́yìn ọgbà náà yóò wó ni. Bí ìjì ò ní jà kó domi inú àgbọn dànù, ìjì ò ní domi inú àgbọn nu ìdílé yín rú, kò ní dànù láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́, mọ̀mọ́ tó lódùmarè fi ṣamúgbálẹ́gbẹ̀ẹ́ yín, ìyá àwọn ọmọ yín láṣẹ Èdùmàrè. Ẹni tó bá ṣẹ́gun sí ọ̀nà ní í jọbẹ̀. Gbogbo wàhálà ìdààmú tẹ́ ẹ ti ṣe lórí ìdílé, lórí ẹbí, lórí ará ní rere dáadáa, ẹ̀mí náà lẹ́jẹ́ mọ̀mọ́ wa. Mo kí yín o mọ̀mọ́, ẹ kú ìtọ́jú ọ̀gá mi dáadáa. Ẹ̀yìn àsìkò ayẹyẹ ọjọ́ bí ẹ̀mí tó ṣe tọdún yìí yóò ṣe púpọ̀ ẹ̀ láyé. Mo kí gbogbo ẹ̀yin association photographer àti fídíò tí ń bẹ nílùú Ìdíròkò àti ní gbogbo Òpókíà, mo kí gbogbo yín o. A kú ayẹyẹ ọjọ́ bíi Corporate Multimedia. Ha, èèyàn bí èèyàn èèyàn nu. Ẹ̀yin ẹ má bínú pé ọ̀nà mi sín díẹ̀ ni, ọyẹ ń ti wà lọ́dọ̀ yín, àmọ́ wọn ò sí lórílẹ̀‐èdè báyìí. Iṣẹ́ ajé ń lọ́sọmọnù bí òkò, èmi náà sì ń bọ̀ láìpẹ́ láì jìnnà láṣẹ Èdùmàrè. Prince Adégbóyèga Adébóyè Olúṣeun, a kú ayẹyẹ ọjọ́ bíi tòní. Gbogbo ọjọ́ kejì nínú oṣù karùn-ún pátápátá tá à ń pè ní 2nd of May pátápátá, òun náà ní ọjọ́ bí yín, ọjọ́ tí à ń ṣèrántí pé àbẹ̀yìn sílé ayé. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé tọdún òní sojú ẹ̀mí yín, tọdún tí ń bọ̀ yóò tún sojú ẹ̀mí yín. Nínú àlàáfíà lẹ́sìn wà, ẹ pẹ́ láyé, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí wàhálà. Ẹ̀yìn ìdààmú ò ní ṣubú tẹ̀yìn o, ìdààmú kankan ò ní ṣubú ti aya yín, ìdààmú kankan ò sì ní ṣubú ti àwọn ọmọ yín láṣẹ Èdùmàrè. Olódùmarè ó túbọ̀ mọ bùsápò yín, yóò mọ pèsè fún yín, jíjẹ mímu kò ní wọ́n yín, iléeṣẹ́ yín ò ní jóná, iléeṣẹ́ yín títí ń lọ sókè, títí ń lọ síwájú, kò ní lọ ẹ̀yìn. Ọlárẹ̀wájú ńlẹ́ mọ̀ jẹ́ láṣẹ Èdùmàrè, ẹ̀ní bá wọn jẹ́ ọlárẹ̀yìn láṣẹ Èdùmàrè. Ọ̀gá mi Corporate Multimedia, mo kí yín, ẹ kú ayẹyẹ ọjọ́ bí. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ní kí yín, èmi Rẹ́nẹ́ẹ̀tì náà ní ẹ̀yẹ méjì ìjàsá. Ọ̀gá, mo rí yín ná, ẹ dákun, ẹ jẹ́ ń lọ yíra padà kémi náà ọkọ àwọn èèyàn mi tí ń bẹ́ ń bì lẹ́nu yọ ẹ, kí gbogbo wa ká ṣèrántí pé ọ̀gá mi ṣe ẹ ó ṣe ọjọ́ bí lónìí. Nígbà tá a bá ìṣètọ́dún tí ń bọ̀, Olódùmarè ó tún dákó wa wá sí, a ó wà nínú owó ọlá àìkú baálé ọ̀rọ̀. Happy birthday to you, Corporate Multimedia. Ìgbà ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè.
Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o, bí ènìyàn kan lọ́lọ́run mi rí, bí ènìyàn kan lọ́lọ́run mi rí o, bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ẹ̀dá ló ń gbàgbé, Olúwa kò gbàgbé rẹ̀ nìkan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Appreciation. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation.